Pọ̀ o, ee pa pa kẹ́tí gbọ́, ọ̀dọ́ pọ̀ o, torí ọ̀dọ́ ni a fi máa ń ṣe ìlú tiwa, because àwọn la máa padà fọ̀ lálẹ́ fún. Sọ̀rọ̀ bá lè jẹ́ pé ọ̀dọ́ mọ bó ṣe ń rí nídọ̀lá kó rí kó má yé ní ṣeéṣe. So ọ̀dọ́ ń bá wa ṣe ìlú, torí gbogbo CDA tó wà níbí ni a ní youth leader representative ní CDA kọ̀ọ̀kan.
Ṣé àwọn tó ṣètò ìdìbò ṣán ètè dé? Torí àwọn bòmíì tá ti lọ, wọ́n sọ pé wọ́n pẹ́ dé.
Wọ́n pẹ́ kan tó dé. Kẹ́tí gbọ́.
Bọ̀ ṣé gẹ́gẹ́ bí àgbàlagbà, bóyá wọ́n pèsè àwọn ohun ẹlẹ́rìndòdò tẹ́ lè máa fi panu, ṣán pèsè fún yín?
Wọn kankan fún wa. Wọn ò pèsè kankan fún wa.
Bọ̀ wọ́n tètè attend sí yín dáadáa, gbogbo ẹ̀ dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ.
Nígbà tá a ti mọ nature country tá a jọ wà, so àá náà support wọn. Irú ọ̀tọ́ máa lẹ ìwé ìdánimọ̀ fúnra wa lára fùfú tán fi lẹ̀.
Lénìí.
Bẹ́ẹ̀ ni, kó lè ṣe rẹ́gí.
Iṣẹ́ wọn lè yá.
Àwọn náà ẹ fi contribute sí society ni. Ẹ jọ̀ọ́ sà, ṣé bí gbogbo nǹkan ṣe lọ, à ń fowó rowó, à ń fi náírà ra náírà, ṣe gbogbo ẹ̀, ṣẹ́yìn rò pé láfítà ìdìbò yìí, ẹ rò pé gbogbo ẹ̀ máa bọ́ sójú ẹ̀?
A nígbàgbọ́ bẹ́ẹ̀, a nígbàgbọ́ tí ohun tá à ń fà tó bá ti gúnlẹ̀, tá a ti mọ ibi tá a jọ ń lọ, àwọn nǹkan tí ó pamọ́ á máa padà jáde síta. So, àti báǹkì tí wọ́n ní wọ́n lè fún wa, àti ẹni tó fẹ́ lọ sí gbowó tó owó ẹ̀ tán kó pamọ́ fún un tó débẹ̀ tẹ́ẹ̀jọ̀ ráyè wọlé. A nígbàgbọ́ pé gbogbo ẹ̀ máa lọ lẹ̀.
Àwọn kan ti sọ pé nítorí olóyè Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe gbé ètò fowó ra owó, owó tuntun ní kẹ́ ẹ ná, owó tuntun ní kẹ́ ẹ má ná. Ǹjẹ́ ní nǹkan tẹ́ lè sọ sí sà? Ṣé lóòótọ́ ló jẹ́ torí wọn?
Ibi tẹ́mi bá ríran sí, ẹ̀yin ò lè rí. Àwọn tó ń sọ pé fowó rawó pé torí Bọ́lá Ahmed Tinubu, àwọn náà rí bọ́hùn ṣe rí. Ṣùgbọ́n oníkálukú ló máa ń ṣe ìjọba ẹ̀ bó ṣe ń ààrẹ tó wà ń bẹ nísìnyí tó gbé jáde àjọ ń rí. So ó ṣeé ṣe tí tó wáyé pé torí Bọ́lá Ahmed Tinubu náà, nígbà bá dìbò tán, ẹbí tán ìbò tí àtorí ẹ̀ náà lọ ti dìlé nìyí, nígbà bá máa fi dọ̀tún la, tó bá jẹ́ òun náà ni aṣojú ṣara wọn ò ní ṣe sọ fún èèyàn kan pé torí lágbájá ni wọ́n ṣe fowó wọ́n ṣe ń tẹ̀wọ́ mọ́lé yẹn.
Ẹ súre fún wa sà.
Tó aná Ọlọ́run ní fi wálẹ̀, àní ṣíṣe o. Orílẹ̀ Nàìjíríà kò ní dàrú, kò ní dààmú, àní rí lábúrò.
Àmín, ẹ ṣé sà.
Ẹ ṣe gan ni.